Là ń ṣe tí a fi pọ̀ báwọn yìí o, ìyàwó là ń gbé o, ìlẹ̀kẹ̀ sọ, ìlẹ̀kẹ̀ sọ́wọ́ o, ìyàwó là ń gbé o. Dálé mọ́ ń ṣèyàwó lọ́jọ́ òní, ọkọ Bẹ́wàjí o. Dálé mọ́ máa wọlé, máa rọra. Ọkọ Bẹ́wàjí máa wọlé, owó dé, máa wọlé, máa rọra. Ẹ tún bá mi gbé ọkọ ìyàwó, ọkọ ìyàwó, Dálé mọ́ ọkọ ìyàwó. Bá ń polórí bólórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jò lórí lọ. Elégbèmí ẹ gbóhùn sókè, ẹ bá mi kí Bẹ́wàjí, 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 Bẹ́wàjí.
Ọlásùnlọ́lá lórúkọ tá a pàjẹ́, Ọlásùnlọ́rọ̀ lórúkọ tá a pè sọ̀dàrà, òjì ní kùtùkùtù bomi ọ̀rọ̀ bójú lórúkọ tá a pè ìyá mi sọ̀rọ̀ǹgà. Igi ńlá la fi kóná tá a fẹ́ kójó re ẹjọ́ ojú mi ṣe.
Èmi ò pẹ́ lóró nú pé kà ní bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ara yẹn, ètè pé dálé mọ́ ibi títí ń gbọ́ bẹ́ẹ̀ ṣe kù sí létí tẹ́ fi wúmi kúmi fún náà ni ẹ lọ́ọ́ fẹnu ara yín tún ṣe.
Ẹ lè jẹ́ torí ńgbà tí mo dá nìkan fọkọ mi, mo nísinmi, àmọ́ ńgbà tó ti kó wèrè wọlé náà, mo ti mọ̀ pé ẹ mọ̀ yọ mí lẹ́nu.
Ilé yóò gbóná mọ́ yín.
Kí ló tún kù tí ó ṣe ẹni tá a bẹ́ lórí tí ń jẹnu wúyẹ́?
Ó fún wọn ní ìlàjì mílíọ̀nù.
Kò sẹ́nìkan tí ó gbà kọ́bọ̀ lónìí nínú ilé eléyìí o, kò sẹ́ni tí ó gbà kọ́bọ̀.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé sẹ́ fẹ́ dolódùmarè ni? A gbọ́dọ̀ wí ntẹ́ bá wí la bí ògè. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kẹ́ ẹ máa wọkọ̀ tẹ́ ń wò yìí, èyìnbó tó gbé fún mi, Amẹ́ríkà ní gbé. Ó gbé fún mi pé kí n lọ lò wò, tí n bá lò tán kí n wá padà sanwó fún un.
Ẹ̀yin bàbá, wọ́n ṣe irú rẹ̀ fún Túndé Kèlání náà.
Kí ni wọ́n fún?
Wọ́n gbé kámẹ́rà fún pé kó lọ lò wò bóyá yóò ṣiṣẹ́. Ṣé kí n sáná sọ́kọ̀ ká mọ̀ wọ̀ gbóró lọ ni?
Kí ni màá wà?
Ẹ mọ́ fọwọ́ lu egun ju bó ti yẹ lọ. Ẹ mọ̀ lè wárú ọkọ̀ yìí. Ayọ́kẹ́lẹ́ burúkú ni ọmọ yàtọ̀ sáwọn jágì tẹ́ fi kọ́kọ́ wá.
Èmi mọ̀ ní agbẹdẹdàfọ́ àgbẹ̀ ìpè.
Sọ́ra àwọn kan, àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ oògùn, àwọn upcoming babaláwo, wọ́n máa kiri àwọn pé dálé mọ́ fóògùn lọ́tọ̀. Owó ni wọ́n ń dálé mọ́ fún.
Kẹ́ ẹ lè mọ̀ pé inú mi ń dùn sí ilé ní ibi ẹ bá ń nà dé, èmi kìíní ń bẹ lẹ́yìn yín.
Mo jù ọ lọ, àkàn mélòó lọ́jọ́ orí rẹ? Kí ni tó ń ṣe?
Wíwá tí mo wá lálẹ́ yìí, eré àṣemọ́jú ni. Wọ́n nà níwájú, wọ́n sì tún nà lẹ́yìn.
Baálé mi ló yá lórí ibùsùn, ẹjẹ́ àlọ́. Tánu.
Tajudeen Sọlá ni.
Àṣàbí.
Dálé mọ́ bóde tó bá fẹ́ sùn o.
Ẹ dákun ìyá wa, ẹ bẹ́ẹ̀ mo bá lè òní ṣe jẹ́, ẹ bẹ́ẹ̀ mo ń kọ́ lẹ́nu kàlẹ́ndà ọ̀dọ̀ yín. Ṣé ẹ̀rọ tí pè mí mo lò ní ni?
Ẹ wọn mọ̀ pé ní lọ́jọ́ ìgbéyàwó bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ tí ń ṣe yí òbòjú mọ́ ibi náà kó kọ́kọ́rọ́ sí lónìí kankan fẹ́ mú wa jáde, ìbànújẹ́ sì bá Àyà iná ni.
Ó ti tilẹ̀kùn mọ́ wọn. Ó ti kọ́kọ́rọ́ pa wọn.
Yóò sùn ní títí tí ìrọ̀lẹ́ ọjọ́ kejì èdè.
Ó ti dé góńgó ẹ̀mí mi.
Ebi mo wí fún ọ pé ronú àṣàbí jẹjọ lọ.
Bí mo sọ́rí rí òburú, bẹ́ẹ̀ gbọ́wọ́ mi, ẹ dákun ẹ ṣàánú mi, bẹ́ẹ̀ bá mi bọ́ ọwọ́ tí mo kọ́ bẹ́ẹ̀ ní ìsìn. Sọ́rí wọn mọ̀ yóò burú tó ti sẹ́yìn owó mi ni.
Ta ló ń farapamọ́ jẹ mí níyà? Ta ló ń gbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀?
Àwa lọ́lọ́run ta máa ń yọ̀yàn, àwa lọ́lọ́run ta tún máa ń pààyàn.
Láti gbò ti dáyé, ibo ló ti gbọ́ pàwọn ajínigbé gbéyàn lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta tí wọn ò béèrè owó?
Kí ni ìbá ṣẹlẹ̀? Kí ló lè ṣe fún ẹ tó fi jẹ́ pé jíjí gbé ìlọ́kàn?
Owó ẹ̀rọ máa fà ó ń dùn mí.
Dálé mọ́, mo fẹ́ rí ọ. Orí mi lórí ọ̀rọ̀ o ò lè gbẹ́sẹ̀ wúlẹ̀ kọ́ tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbẹ́sẹ̀ ń lẹ́ bẹ́ẹ̀ bá gbàbẹ̀ kú ẹ pè mí lọ́mọ àlè. Ìgbà yóò sí lẹ́kọ̀ọ́, ẹ ń bá ní kọ́kọ́ rẹ̀ lọ ní òsì o. Ẹ kọjá yẹ ara yín o, èmi ẹ sẹ́gbẹ́ yín o.
Abẹ́ ahọ́n rẹ̀ hùn, àtahọ́n àtabẹ́ gígé ni ó bọ̀ sí.
Gbogbo nǹkan tó ń sọ pé o ti lówó rí, o lówó mọ́, kódà.
Nígbà tí èsì pé kò dáa fún ọ rí, nígbà ó dáa fún ọ, nígbà tó yẹ kó yọ mí lóko ẹrú, kémi ọmọ sẹ́rú èèyàn kankan mọ́, mébí ọkọ̀ pàkọ́ sẹ́yìn sí mi ni. Ìbá àwọn obìnrin lọmọ rẹ̀ ràn déédéé fún tó ọmọ fọwọ́ pọn láyà tẹ́jọ mu tí yóò kẹ́rì.
Bó nílẹ̀kùn bá kanlẹ̀kùn, oníkèrè ayẹ̀kèrè, èmi Àṣàbí ọmọ àwẹ̀ní ni mò ń pè yín o, ẹ wá jẹ́ mi ní òtèmi o. Ọ̀pàpà párádà.
Ẹ jọ torí Ọlọ́run, kí ni tó mú yín ná?
Kí ló mú bàbá rẹ àti ìyá rẹ?
Ìyá yín àti bàbá yín lẹ́yìn tó ń gbé ìyá mi wá fọkọ. Ọ̀rọ̀ mi tí tọrọ mọ ní ìyá mi àti bàbá mi wọ́n ń dì í.
Ṣé mi lọ
bá mi ni?
Sẹ́nà mi ni aláyọ̀ gèlè mọ̀ sẹ́nà mi.
Ṣé mi là ń bá wí?
Sẹ́nà mi ni. Ẹ wá pé kọ́kọ́ tèmi mọ́ tẹ̀lé mi. Ẹ dákun sẹ́nu ilé ìlẹ́fẹ̀ jọ̀wọ́ tí ilé òní wó pàdé.
Dálé mọ́ ẹ̀yìn rẹ. Ọ̀yá.
Ó dẹ̀ pẹ́ fẹ́ rí wèrè.
Pé ìyá rẹ.
Ẹ fẹ́ rí èṣù.
Pé àwọn tó
Bẹ́ẹ̀ ni mo sọ tó náà ti ń tẹ̀ èṣù lọ mú báyìí.
Ọrùn wọ́n ṣe ń léṣe wọn ọmọbìnrin yìí, wọ́n ṣe ń léṣe o. Ọ̀fẹ́ kúkúrú àní, ọ̀fẹ́ kúkúrú àní.
Ọ̀rọ̀ ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ìfẹ́ a máa pa ní bí ọtí, a máa ṣe ní bí òjòjò. Olólùfẹ́ mi jọ̀wọ́ jẹ́ ká bára wa lò fẹ́. Allow me, allow me, baby oh. Please allow me to build my whole world around you. 'Cause you are my sunshine, sunshine, sunshine. You are my love, you're the love of my life. Baby bójú bá ń rọ̀ bí jíjà bórùn ń mú. Má mi kan rárá o, olómi o, má fòyà. Àyànfẹ́ mi, jẹ́ ká bára wa kalẹ̀.
Hello. Yeah? Okay, all right. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Okay.
Dìde kó mo dìde dìde. What's all this? Ah. Dìde kó máa lọ. Ah, ilé báyìí. Ah. Dìde, kí ni gbogbo ilé? Dìde kó máa lọ́jọ́. Yé! Ah. Wà wá wà, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ah! Wà, má kó bá mi, kí ni gbogbo eléyìí? Wà, kí ló ṣẹlẹ̀? Dìde, mo mọ ẹ́ rí, dìde. Ó ti kú, ó ti kú, ó ti kú. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah! Tí mi tí bá mi tí mi bá tí mi bá mi òde jọ, òde dìde dìde àwọn dìde dìde, má kó bá mi, mi mọ ẹni, dìde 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 dìde.
Láró láró rọra láró, kó má bàa ṣàró ńlá.
Òde dìde, òde dìde.
Nọyọ̀nọyọ̀ ṣọ́yọ̀nà, kó má bàa nẹ́ni ọba.
Dìde. Kí ló ṣe é? Báwo ló yẹ ṣẹlẹ̀? Ṣé mo sùn bí báyìí ni? Ṣé mo sùn bí báyìí ni? Ṣé mo ṣáájú bí mo ṣáájú ẹ̀ sùn? Ẹ òde dìde, àbí kò dé ní orí dìde dìde náà.
Yan àlè láyò. Alágbèrè ń gbèrè ayé wọn dání òbúrọ̀ dá.
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò, mi ò lè deny pé mi ò mọ ọtí lálẹ́ àná, àmọ́ bí lady yẹn ṣe kú kò yé mi. Mi ò fọwọ́ kàn, mi ò fọwọ́ kàn rárá.
Ò fọwọ́ kàn. But má kojú ẹ̀ yìí jẹ́ kó yé wa pé ìwọ ló pa. Torí nínú ìwádìí tá a ṣe, a rí ẹ̀jẹ̀ àti skin ẹ nínú èékánná ọmọ yẹn. Ó dá mi lójú pé nígbà tó ń strangle ọmọ yẹn ló ya ẹ́ léèkánná lójú. Do you still want to stick with this your story?
Ọlọ́pàá, ọlọ́pàá, mi ò lè parọ́ fún yín. Ọlọ́pàá, mi ò lè parọ́ fún yín pé ṣé mo mi ò lè dá odindi adìyẹ kan pa débi tí mo ti mú ẹ̀mí èèyàn lọ. I did not kill. Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ sí ọlọ́pàá. Mi ò mọ́wọ́, mi ò mẹ́sẹ̀. Ẹ ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò mọ kókó pa ẹ. Ẹ̀wọ̀n tó wà jẹ́ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ní àǹfààní kí n pe lọ́ọ̀yà mi?
Mo rò bóyá o ní pé o mọ̀ kankan nípa ikú lady yẹn. Yes, you can.
Dárò. Dárò.
Pẹ̀rọ erin sórí òun fẹsẹ̀ wá ìrẹ́ nísàlẹ̀ bùrọ̀dá. Ó fàyà sílẹ̀ yan àlè láyò. Alágbèrè ń gbèrè.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń pè mí fún? What are you doing here? Kí ló ṣẹlẹ̀ náà? Mo ní kó má pè mí mọ́. No, don't ẹ̀bùn olúwa mi. And kí ló ń ṣe mí báyìí? What are you doing here?
All right, mo gbọ́n tó ṣẹlẹ̀ sí ẹ, and I'm here to just come and help you out. I'm so sorry for what happened and tí mo ṣe wá.
Sorry for yourself. Àjàlá ta ló nà? Ṣebí ìwọ náà ni? Were you not the one?
Nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Ṣebí tó bá ṣe jẹ́ wípé bóyá mo wà under influence of anything lọ́jọ́ yẹn, tí mo bá jẹ́ irresponsible man, ṣé yẹ kó allow irú nǹkan báyẹn kó ṣẹlẹ̀?
Ẹ̀bùn, ṣé fault mi ni?
Oh, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ yẹn náà.
Ṣé fault mi ni?
Nǹkan tó wọ̀ mind ẹ̀ ló ṣe yẹn. Yeah, tó wọ́n mọ̀ pé mo wà under influence, I didn't get myself that day. Ó mọ̀ mọ̀ lo opportunity ọjọ́ yẹn fún mi ni.
It's okay. I'm sorry. I'm sorry.
Hey, hey, Mr. Man, don't be sorry. Just leave here and don't come here again.
I came to help you.
Don't help me. I didn't need your help. Go!
Kí n máa lọ.
Yes.
Kí n máa lọ.
I don't want to see you again. Do not ever call my line again.
Then ní sùúrù, okay, we can resolve this thing.
Resolve what? Just leave me alone. Leave me alone.
Ènìyàn inú ayé wọlé, wọ́n dayangi mẹ́kọ̀ọ́ fún ni. Àwòfẹ́lẹ́ bonú o, kò jẹ́ àríkùn àṣebí o. Àfojúfẹ́ ni má fọkàn fẹ́ ni o, ẹ̀dá ọmọ Ádámù. Wá bá ẹ̀jẹ̀ bá ẹ mú o, kò pé kán má dalẹ̀ ẹni. Orí ẹ̀mí dákun gbèmí o, má jẹ́ ntẹ́ni tí kò.
Ẹ káàsán.
Káàsán ma.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mi ò rò bóyá mo ráwọn ojú ìrè o.
Yes ma, láti Olympus Bank ni ma.
Olympus Bank?
Bẹ́ẹ̀ ni ma.
Ok, ìwọ lè máa lọ́n tẹ̀. Ẹ máa bọ̀, ẹ wá jókòó.
Okay. Oh.
Kí ni mo lè ṣe fún yín o?
We have this letter for you.
Okay. Letter of evacuation. Ah, mi ò understand.
Everything is stated there. Ọkọ yín gba loan lọ́wọ́ wa. Ilé yìí àti head office ẹ̀ ló fi ṣe collateral.
Eh?
Yes, ma'am.
Adémi gbà loan?
Yes.
No, èmi pé orúkọ tó wà ń bíbá ẹ gba loan lọ́dọ̀ yín.
Of course.
Yes, ma'am.
Ọkọ mi. Ah ah. Báwo lọkọ mi ṣe máa gbá loan?
Sherry, madam, ẹ calm down. Hmm? Ẹ ṣì ní grace 2 weeks láti evacuate inú ilé yìí. Huh? So ẹ má bẹ̀rù. Ẹ̀yin lẹ ní ma.
Ah.
Yes, ma. 2 weeks.
Eh? Eh? Ṣé mi dáràn báyìí? Adémi, ṣọ́kọ mi yá loan ni? Ọkọ mi ò gbà loan. Báwo lọkọ mi ṣe máa gbà loan tí mi ní mọ̀?
Ìjàpá Mr. Casanova ẹlẹ́tàn. Kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́.
Mo dẹ̀ like services on me by you. Yeah. It's a nice place. Yeah, of course. Yeah.
Ó ṣe mí, ara rẹ̀ ló ń ṣe.
Ah, ah. Mr. Bosun.
Mr. Kayode.
How are you? Quite some time.
This is a big surprise.
Ṣé wàá okay?
Madam. Ah, ẹ kú jọ́ mẹ́ta. Ẹ rọra. Yeah.
Okay, ẹ mọ̀ra mi. Okay. How far, how are you?
I'm fine, thank you.
Ẹ kú jọ́ mẹ́ta.
Yeah, ọjọ́ kan pẹ̀lú. Adẹ̀kú gbogbo.
Ẹ wo, ó lágbára, ó lágbára, ó lágbára.
Ó lẹ́yìn ṣe ń bì.
Ẹ wo, mo ní meeting kan ládùúgbò mi báyìí ni. Yeah, and èmi àti ìyàwó mi, we've been trying to have time out pé at least, you understand, so àkànwọ́ pé ká wá lodge sí bí báyìí.
Òkùnkùn pẹ̀yẹ méjì.
So after the ẹ̀yin kọ́, kí lẹ wá ṣe?
Mo máa ní party kan lọ́la ni. So mo wá wò pé tí màá fi máa rush bọ̀ lọ́la pé kí n kàn wá ṣe pre-party, kí wá.
Oh, ẹ ti dé sílẹ̀.
Kí n dé sílẹ̀.
Oh, that's fine, that's good.
Tomorrow we just do the party.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yeah.
Tí Tí mo bá ti dé, mo máa pè yín lórí phone.
Okay. Oh.
So at least let's hang out. Bóyá ká fi yẹn ṣe pre-party yín.
Okay. Okay, yeah. It's a nice place. Wọ́n ní lounge, wọ́n ní bar tàǹtí lè.
Yeah, I've seen. Mo ṣì ń sọ fún ìyàwó mi wípé mo like services ọ̀gá bí báyìí.
Okay.
Yeah.
That's fine. That's fine with me.
It's okay. And then again, I want to say a big thank you to you, at least for the deal and everything. You didn't breach the contract. Everything went smoothly.
Thank God. Hey, no, she normal ni. Ẹ bá lè ṣe normal. Give and take ni.
It's okay.
Yeah, 1 plus 1 is equal to 2.
Yeah, take care.
And I'm looking forward to doing more business.
Yeah, of course, it's no problem. So tí bá ti dé, màá pè yín.
All right.
Yeah, take care.
Ó sì máa káwọ́ sórí o. Mr. Casanova ẹlẹ́tàn. Mr. Casanova. Ìjàpá Mr. Casanova ẹlẹ́tàn. Kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́. Ìjàpá Mr. Casanova ẹlẹ́tàn. Ẹlẹ́tàn. Ìjàpá Mr. Casanova ẹlẹ́tàn. Bí rọ́bà lọ fógún ọdún o, ọjọ́ kan lòtítọ́ wá lè bá. Mr. Casanova. Ìjàpá Mr. Casanova ẹlẹ́tàn. Olúwo nkoko ọ̀fàlẹ̀. Ìjàpá Mr. Casanova ẹlẹ́tàn. Ẹ bá ṣe lé ayé jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ o. Mr. Casanova.
Baby, jẹ́ ká try lẹ́ẹ̀kan sí i náà bóyá.
Fagafigi mo lè gòkè mọ́ sọ.
Ayọ̀ kìíní ṣe
Wo ìgbàlá tó máa ríra báyìí, ó kò gbé call mi mọ́.
Èyí mo ṣáà ti explain fún ẹ kó má bínú, kò rí bẹ́ẹ̀. Ọkọ mi ti ń suspect mi o, but tó bá di weekend yóò máa travel, so I'll call you. Ah, and now òde ní sùúrù.
Ìwọ ní sùúrù, ó ṣe yára ara máa jọ ṣe.
Ah, wait.
Next time, a tún máa sáré mú mi ẹ́.
Ta nìyẹn?
Babe.
Mo ń bọ̀, mo ń bọ̀, I'm coming, mo ń bọ̀.
Wá sílẹ̀kùn.
Mo ń bọ̀, mo ń bọ̀, babe. Mo ń bọ̀ o.
Kí ló ń ṣe dá mi lóhùn?
Babe. Mo wà. Báwo ni?
Ọ̀rá òkè. Kí ló ṣẹlẹ̀ tó wá fi mí lẹ̀ sínú?
Ah, mo máa wo ní tí ẹ̀ jàre. Sister mi ni a ń ṣe conference call pẹ̀lú daddy ni nǹkan tó ṣe.
Rẹ̀ dìde, ó ní kí n fún ẹ ní few minutes. Ó dìde, ó lọ bí ọlá Ọlọ́run.
Má bínú.
Ẹ Mr. Bosun náà, àwọn náà tún dìde. Ẹ wá Fèmí nìkan lẹ̀ síbi ibẹ̀.
Ah, Mr. Bosun.
Yeah.
Mi mọ̀ ń pa Mr. Bosun o.
Ẹ kò sí wàhálà.
Báwo ni?
Anyway, I'm fine. Ṣó ṣàwà òkè?
Mo wà okay.
Ẹ jẹ́ ká máa lọ ṣe fàájì wa lọ.
Ẹ jẹ́ ká parí call tá fẹ́ tá à ń ṣe lọ́wọ́, máa bá yín sàlẹ̀ sí.
No, it's no problem. Jẹ́ kí n fi ẹ́ sílẹ̀, but má take time jù ṣùgbọ́n.
Mo ti gbọ́.
Parí pẹ̀lú call ẹ̀ kó wá bá mi.
Mo ti gbọ́ mi ní pé ẹ ṣé ọkọ mi. O ṣé. Kí ló ṣẹlẹ̀?
Sound wo nìyẹn?
Sound.
Inú yàrá yìí ni sound yẹn ti ń dún.
No, bóyá yàrá kejì kò ń ṣe bí o.
Babe, that is not your ringtone.
Àní kò ń ṣe bí báyìí, má but wọ́n tiẹ̀ máa lọ́sàlẹ̀.
Stop!
Àní kò ń ṣe bí báyìí, máa lọ́sàlẹ̀ ń tiẹ̀ tó bá.
Will you stop this?
Ah, baby, kò. Ah, oh, ah, ah, yeah.
Mr. Bosun.
Ew. Ew. Baby, I can explain.
Mr. Bosun.
No, I can explain.
In my room?
I can explain.
Mr. Kayode, kì í ṣe nǹkan tẹ́ rò rárá. Explain fún wọn náà.
Bẹ́ẹ̀ ni mo lè explain.
What is it you want to explain?
Hide and seek la ṣe.
Bẹ́ẹ̀ ni, hide and seek yẹn.
Hide and seek.
Hide and seek la ṣe. Hide and seek ni.
Okay, kò jẹ́ kẹ́ méjì jíjẹ lélẹ̀.
Rárá.
Mr. Bosun.
Ah, olówó orí mi.
Báwo ni?
Kí ẹ wá dájọ́ kò kí lẹ̀ ń ṣe?
Kò sí mímu, kò sí yí nǹkan kan, kò sí ìpanu. Ọ̀dà.
Ṣé mo fẹ́ dáná sí i náà ni àbí?
Ẹ kí n tó lọ́mọ sí tí mo fẹ́ ṣe náà, mo ní wá bí yín. Kí n lọ fẹ́, kí ni kí n bọ̀ ṣe?
No, má worry, má worry. Take your time. Bá mi ṣe ẹ̀fọ́ rírò àti white rice. Màá dúró, but má kàn jẹ́ kó pẹ́.
Ó dà, a ní ẹ̀fọ́ náà fún
Ẹ díẹ̀ nísòro, nǹkan kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ṣé kò ní?
Ọ̀rọ̀ ẹ̀bùn olówó yìí, ìyàwó Adémọ́lá. Ṣòrí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn wọ́n náà mo sọ fún ẹ̀ náà, àwọn báǹkì wọ́n gbalé lọ́wọ́ ẹ̀, and considering the fact pé ọkọ ẹ̀ ó wà níbi tó wà, so mo wò pé ojú ló rí ojú ṣàánú, pé why not tell her to just come over here, kó máa dúró tì wá, ṣó yẹ kí a dẹ̀ máa ìgbọ̀nba díẹ̀díẹ̀ ta lè máa ṣe fún náà, káwa náà máa ṣe fún. So gbogbo tó ń go through, tó ń wá ibi tó máa dúró sí, ṣe gbogbo ẹ̀ yẹn, why not? Tó bá jẹ́ àwa náà ló ṣẹlẹ̀ sí, pending the time tí òun náà máa fi mọ next thing láti ṣe.
Bọ̀sùn, Bọ̀sùn, dúró, ṣé tó bá fẹ́ sọ̀rọ̀ èè kọ́kọ́ gbóòórùn rẹ̀ létí ara rẹ̀ pé ṣé òun àbí òórùn ni?
Ah, kí ló tún ṣẹlẹ̀ náà?
Ìyàwó Démọ́lá, nínú gbogbo ẹni tó wà nínú ayé yìí, ìyàwó Démọ́lá wá lókùn tí wàá máa gbénú ilé tèmi. Ìyàwó Démọ́lá ó rìn kùnrin.
Láì ṣe bá kàn fẹ́ help ẹ ni.
Akọ ajá àbìrìn òsì lẹ́sẹ̀.
Ah God.
Ẹ tó yẹ kó gbóyún ọkọ fún nọ́mbà, ó gbóyún àlè fún gbàjámọ̀ lọ́ fẹ́ gbé wọlé. Nígbà ó tiẹ̀ jẹ́ pé wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọbì kan láì kí nǹkan bọ̀, ọba fẹ́ dọ́gbọ́n gbé wọlé kó lè balẹ̀ lóyún olóyún, kò lè ṣeé ṣe. Wá nǹkan míì sọ. Ọmọ nìkan nù o, ìkàmọ́ ní ọ o. Kúkú lọ kó gbogbo fámìlì rẹ̀ wá. Sọ àwọn tó bá kó gbogbo fámìlì rẹ̀ wá, yín ti fojú gbogbo fámìlì rẹ̀ ni ó lè mọ ọmọ bẹ́ẹ̀ sì mọ pàdé ara yín. Tó lè máa bá sùn pẹ̀lú oyún ìyàwó Démọ́lá nù ilé tèmi. Ọyọ ọkọ jókòó ná kí wọn náà rò pé ṣé yín tí mo fẹ́ sọ, ṣé ìyàwó mi ọgbà àbí kò ní í gbà. Sọ ara rẹ o, ìfẹ́ ìjà o, bá a ṣe ń sọkọ àtìyàwó gidi òun ló ti dá o. Mọ́ òjú pípọ́n mi o. Tó bá jàlá lọ́nla kò tètè tají. Ẹ̀fọ́ àti kí ló lọ fẹ́ àti rẹ́sì láì mọ̀ tọkàn.
Mistake lọmọ yìí, mistake.
Jẹ́nu gbáyé kẹ́ni ẹlẹ́ni má jèrè iṣẹ́ mo fagbára. Omijé mi ń bèrè. Omijé ojú mi ń bèrè. Ó ń bèrè. Àánú rẹ̀. Àánú rẹ̀ bàbá. Omijé ojú mi ń bèrè. Àánú rẹ̀. Mama jẹ́ ń kú ní kékeré. Ojú mi ń bèrè. Kí má fi irun dúdú wọlé. Mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀ yẹn o. Omijé ojú mi Omi bèrè, omi bèrè. Kó má máa bó bàtà fọ́ sẹ́nu ọ̀nà mi. Láyé má máa péjọ burú lé mi lórí. Kó má ṣìpẹ̀ nítorí tèmi o, nítorí tèmi o. Yeah. Aláàánú ní kò ṣe ní. Omijé mi ń bèrè, ó ń bèrè. Àánú rẹ̀. Àánú rẹ̀ o. Ojú mi ń bèrè. Ó ń bèrè.
Hey, good morning. I'm all right. How are you? Bella, you okay?
I'm okay.
Bella. I got this for you.
For me?
Yeah.
Thank you. Oh, this is really cute. Thank you.
It's okay.
And kí ló ń ṣe ń bí? Why are you here?
Kí ló mean pé kí n ṣe mí báyìí? Ṣé mo lè wá kí ẹ lọ́fíìsì ni?
Àlọ́jọ́ wo ló ti wá kí mi last? Gbogbo wa la mọ̀ pé o kì í dédé wá sí ibà unless you bother about something.
You're not correct.
I am.
You're not. Anyway, mo kàn wá lé ní, I was just there. I was bored and I decided to come to your office. Mo lè ń bọ̀ lọ́nà. I picked the gift.
And that's another lie. We know you're never bored. So, what's going on? I know you're bothered about something.
You're correct. I've been going through a few things and I... You know what?
You okay?
Yeah, I'm okay. Let's just go to the cinema, ká lọ wo film. That would help my spirit.
Yeah, okay.
Kí ló dé, ṣó ti plan ẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣó sáré park gidigidi? Ah.
I mean, my love is bothered, so we should go everywhere.
Your love is bothered. Iṣẹ́ ńkọ́?
Ah ah, ṣé ti gbàgbé pé mi ni manager bíbá yìí ni? No, wọ́n report fún mi ni, mi ò report for anybody. So let's go.
See, you don't report fún mi, wọ́n report fún mi.
I know. So let's go.
Thank you.
You're welcome, my love.
Let's go.
You look good.
As usual, you know.
Let's go. Let's go, please. Let's go, let's go.
Why are you scared?
You look good though.
As always.
I know.
Ah, Ẹ̀bùn, orí ìrònú yìí náà ló ṣe wà tí mo fi lọ sọ́jà, tí mo dé, tí mo dáná tán, tí mo jẹun, orí ìrònú yìí ló ṣe wà. Kí ló lè tó báyìí ọmọbìnrin yìí torí Ọlọ́run?
Sister mi, ibo lẹ fẹ́ kí n tún wà? Sister mi, ibo lẹ fẹ́ kí n wà? Ṣé lẹ́jọ́ lẹ fẹ́ kí n wà ní àbílẹ̀ oúnjẹ? Ọkọ mi ló wà níbi tó wà yẹn. Ẹ dẹ̀ sọ pé kí n má ronú. Ẹ jẹ́ kí n ronú, sister mi. Inú mi ò dùn. Ẹ jẹ́ kí n ronú.
Ẹ ṣé ronú ló wá mátà ní àbí ròrí? Bó ṣe wá wà yín sìn tó diwọ́ disẹ̀ sínú, ó rò tọmọ tó wà nú ẹ̀ ṣá. Ẹ àbọ̀mọ̀kẹ́ bó ṣe ń ronú yìí, ó affect ọmọ yẹn. Wo ẹni tó bá sọ pé ò try tó lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀ kó fòkó níṣó, ó kú ó kú Ọlọ́run. Wo gbogbo ibi tó yẹ kó ságbà ló ságbà. Gbogbo ẹni tó yẹ kó rí ló ti rí. Gbogbo ẹni tó yẹ kó pè pátápátá pátá ló ti pè. Kí ló tún kù tó fẹ́ kó ṣe?
Sister mi.
Ẹ?
Kò ń ṣe gbogbo ẹni tó yẹ kí n pè ni mo ti pè. Mo rántí pé ó ṣì kàwọn tó yẹ kí n pè tí mi ti pè. Níbo ni fóònù mi wà náà? Fóònù mi dáná.
Ta ló tún fẹ́ pè báyìí wọ́n mọ yìí?
Sister mi, mò ń bọ̀.
Wọ́n á ti ẹ̀rọ tọmọ tó gbé sínú nítorí Ọlọ́run. Ẹ́ ha! Hey, àmọ́ wá ṣe nǹkan báyìí o. Ó tọmọ tó gbé sínú ẹni tó lọ sọ́hun ti lọ sọ́hun nìyẹn. Ah!
I see what you're doing, Ẹ̀bùn. Ṣé torí ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí ló ṣe fẹ́ meet mi báyìí? I mean, the public place, an eatery.
Inú ìṣìṣẹ́ kò ń jẹ́ ọmọ lẹ́ẹ̀mejì.
Má bínú sí mi. I want to apologize officially. Má bínú sí mi. Gbogbo ohun tó ṣẹlẹ̀ in the past, it wasn't my fault. Mi ò mọ̀ mọ̀, but it happened and I'm sorry. You know, mo kàn sọ pé if we can just.
We can't. We can't. Idris, ṣé mo tó ṣẹlẹ̀? Mo pè ẹ́ wá síbí báyìí torí the other time tó wá sí area mi, ó sọ fún mi wípé tí mo bá need help, you can render it. That is why tí mo ṣe pè é lénìí pé mo need help ẹ.
Ẹ̀bùn Olúwa. I hear.
Yọ ibo ló gbà lọ látẹ̀kọ̀ tó kò dá mi dúró síbí? This is not nice now.
Má bínú, mo sáré attend sáwọn kankan náà.
Wọn náà gbọ́ra ẹ̀ náà. Ṣé mi wá wá important ni? Wá dá mi dúró síbí. Since why?
Bọ̀sún, ta ló ń jẹ́ Arámidé?
Eh? Who?
Arámidé, ta ló ń jẹ́ Arámidé?
Aramide. Ah, I don't think I know any Aramide. Àbí Aramide, Aramide.
Bọ̀sún.
Eh?
Ta ló ń jẹ́ Arámidé?
Ah, okay. Oh, okay. Mo máa ń gbé orúkọ ẹ̀ fúnra. I have this Aramide that works for me, my secretary. But onìkan náà ni mo mọ̀. Àbí? Àfi tó bá jẹ́ ọmọ Aramide mi, but èmi ò mọ̀ ṣá.
Ok, ṣé torí pé ó ń bá ẹ ṣiṣẹ́, ṣé torí ẹ̀ ló ṣe fún lóyún?
Oyún? What kind of allegation is that? Joshua orí mi, wọ́n sọ pé mo fún èèyàn lóyún ni. How will you say such a thing? Do you have a witness? Do you have an evidence? No! You don't do that.
Bọ̀sún.
Eh?
Wò mí dáadáa.
Ah.
Tó bá jẹ́ wípé o mọ irú èèyàn tí mo jẹ́ nínú ìlú yìí, ò ní máa try gbogbo rubbish yìí pẹ̀lú mi. Sórí bí mo ṣe wà ẹ́, àtojú mi àti imú mi, òun ló wà káàkiri gbogbo ìlú.
Ẹ mú ní mi ò mọ̀.
So kò sí nǹkan kan tó fẹ́ ṣe tí ò ní tẹ̀ mí lọ́wọ́. Now, mo fẹ́ bí ẹ lẹ́ẹ̀kan sí i. Why tó ṣe fún Arámidé lóyún?
Dear, o ní láti calm down. Okay, I can explain actually. See, but mo kò máa understand because you are a very understanding girlfriend. There was a time we had a party.
Ní ọ́fíìsì. So ọtí pọ̀, tí àwọn èèyàn bá dẹ̀ rọtí bẹ́ẹ̀, wọ́n máa ń ganu sí. So Arámidé ó mu ọtí to the extent tó high. Èmi náà mo ti wà okay, mo ti wà ní cloud nine. So àmọ́ nǹkan tá à ń ṣe mọ́. So one thing just led to the other. So màá ṣáà jọ ní nǹkan ṣe pọ̀. So but èmi, the following morning, èmi ti gbójú, mo ti ń ṣe normal pé mi ò tiẹ̀ ṣe wípé mo mọ nǹkan kan. So I was surprised after like a week or a month, ó kàn wá bá mi ní pé òun ti lóyún. Mo ní ẹ ẹ́, so nǹkan tó fẹ́ ṣe fún mi lélẹ̀, tí ì bá ṣe pé mo jẹ́ ẹni tí ò wà violent ni, ó yẹ kí n arrest her for rape ni, torí ó rape mi ni. Yes, she took me for granted because I was high, I didn't know what I was doing. Ó wá lọ bá mi sùn, but mo ṣáà filẹ̀, mo filẹ̀, mo lè dànù ṣá pé ìwọ tó lè ṣerú nǹkan báyìí ò lè bá mi ṣiṣẹ́. Ìjọ yẹn náà ni mo fire ẹ̀, ni mo sack ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ gangan ni, and that's the truth.
So lọ́rọ̀ kan, Arámidé lóyún fún ẹ, right?
Àló rape mi ni sẹ́.
Okay, ó rape ẹ ni?
Yes.
Ló ṣe fún lóyún?
No, mi ò, òun ló lóyún.
God. Dúró, Bọ́sún.
Eh?
So bó ṣe rí lélẹ̀?
How?
No. Ṣé èmi àti ẹ ṣé àjọ sọ̀rọ̀ ẹ láti bẹ̀rẹ̀ rẹ̀?
Èmi ò ṣe.
Mo sọ fún ẹ pé gbogbo nǹkan báyìí mi like ẹ̀. Mo sọ pé lẹ́yìn ìyàwó ẹ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú any other girl.
Mi ò ṣe any other girl.
Okay, o ò ṣe any other girl.
At all.
Okay, tó bá ń sọ pé eléyìí tó deny, tó ń deny Taramide, Betty ńkọ́? Oh, really? Ó wà shocked àbí? Ó rò pé mi ò mọ̀ ipe ìkan lára àwọn girlfriend ẹ òní Betty tí ọ̀rẹ́ ẹ pa sí lounge mi. Gbogbo information yẹn pátápátá òun ló ti tẹ̀ mí lọ́wọ́. Ìwọ.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, mix up.
So ẹranko ni ẹ, ẹranko játijàti, ẹranko lásánlásán ní ìwọ tí mò ń daṣọ èèyàn bò.
I can explain.
Oh, you can explain?
Yes.
Oh, it's fine. See, wo bí mo ṣe wà, mi ò sí ní mood àti làágùn púpọ̀, ṣó ti yẹ bó ṣe máa jẹ́ lẹ́lẹ̀. Àkọ́kọ́ ná, ₦50 million tí mo promise láti fi support business ẹ̀, ìyẹn ti kọ́kọ́ kúrò ńbẹ̀ náà. Ṣó ti yẹ? Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀, ó ti dópin láti sẹ́yìn lọ.
Má jẹ́
I don't ever want to see you again.
Dear, Dear, let me explain.
Okay?
See, àwọn people wọ́n fẹ́ dàrin wa rú ni. Wọ́n fẹ́ dàrin wa rú ni. Wọ́n rí love, true love, wọ́n dẹ̀ fẹ́ dàrú. Kò rí bẹ́ẹ̀, mix up ni.
Bọ́sún, just get up and get out.
You need
Mi fẹ́ rí ẹ mọ́ nínú life mi. Get up now and get out.
Kò rí bọ́n ṣe ń sọ, ìwọ́n parọ́ ni.
Bọ́sún, má jẹ́ Má jẹ́ kí n ba ayé ẹ jẹ́ o. Má jẹ́ kí n ba tiẹ̀ jẹ́.
Try to understand.
Ṣáàrọ̀ a máa lọ. Jọ, ó yá, gbàgbàgbàgbàgbà. It is over between you and I. Just leave.
The 50 million.
Just go. What? Are you for real?
I think you are still. I will give you a call.
Okay, so ₦50 million yẹn, ìyẹn nìkan ni concern àbí?
No, gbogbo ẹ̀ ní mix up ni.
Just get out. I said get out.
Oh God.
Ó fàyà sílẹ̀ yan àlè láàyò. Alágbèrè ń gbèrè ayé wọn dání òbúrọ̀ dá. Olójú kò mú ọ lọ ohun ẹni kó tẹ́ ẹ̀yìn lọ́rùn. Gbogbo yanlẹ̀yanlẹ̀ ojú yín àjà lọ́jọ́ kan o. Òkété tó gbàgbé ìbò sí.
Good morning.
Good morning, babe. Good morning, madam. Please sit. You're welcome.
Meet the manager bíbá.
Ẹ mo mọ̀ wọ́n, mo rí wọn ní station nígbà tó fi ń ṣe questioning fún wọn.
That's true.
Mm, that's true. Àmọ́ ohun tí o mọ̀ ni wípé mo ní fiancé mi. Yeah.
Okay, ẹ rọra mà.
So, tẹ́ bá ní anything tẹ́ bá fẹ́ béèrè, just go ahead kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Okay.
You understand me?
Okay.
Because tí ọ̀rọ̀ bá ti dojú rú, a máa lọ tún bẹ̀rẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́ gan. Baby mi ti explain everything fún mi. So ẹ feel free láti béèrè question tẹ́ bá ní and to the best of my knowledge, màá make sure pé mo answer yín. I mean, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn gan, ọpẹ́lọpẹ́ pé madam tó ní bíbá ẹ̀, àwọn náà wà connected there. Wọ́n bá ti complain pa. Ṣé mo? And according to àwọn staff, wọ́n ní ibi báyìí lọkọ yín ti pàdé lady yẹn kó tó di pé wọ́n jọ wọnú room.
Ẹ okay, madam, ẹ jọ̀ọ́, ṣé ìrísí ẹ rí ọkọ mi, like ìrí tẹ́yìn náà rí adé mi, ṣé ojú ẹni tó lè pààyàn ni?
Mo kì í ṣàpàyàn.
Madam, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin nìkan lẹ lè trust ọkọ yín. Ìgbà tí ń ṣe pé wọ́n máa ń kọ sórí, àbí sweetie?
Yeah.
Right. So, ẹ mọ̀, àmọ́ nǹkan kan tiẹ̀ ló jọ mí lójú. Man ọ̀rẹ́ ọkọ yín yẹn, he's a very nice man. Wọ́n dúró tì wọ́n títí táwọn ọlọ́pàá fi dé ni. Èmi máa ń rò pé àwọn èèyàn máa ń sá fún, it's a murder case. I thought it was going to run or something, but wọ́n dúró tọkọ yín gan-an. He's a great man.
Ẹ ṣe Uncle Bosun, ẹ best friend ẹ nìyẹn. Even ká sọ pé wọ́n ti dọmọ ìyá because wọ́n close gan.
It's so obvious because, babe, he was here all through. Kò tiẹ̀ sá lọ or anything. That's so nice of him.
Ẹ ṣé ma, ẹ bọ̀ madam, ẹ má bínú. Ẹ mo tún fẹ́ béèrè question mi ni. Ṣé Uncle Bosun àtọkọ mi, ṣé wọ́n ti máa ń wá sọ́dọ̀ yín bíbá tẹ́lẹ̀ ni?
Ọjọ́ yẹn lèmi ṣẹ̀ṣẹ̀ máa rí wọn for the first time náà. Àti pé ṣé kí n má tàn yín, àti blacklist wọn gan. Àwọn méjèèjì ò lè wọ bíbá yìí mọ́ at all. Because wọ́n kó bá wa tán díẹ̀ ló kù. This is a murder case.
Ẹ má bínú.
No, it's fine.
Ẹ ká gbà pé ṣé ìṣù nìkan tó ṣẹlẹ̀ yìí.
I understand. Mo understand yín. Ẹ pẹ̀lẹ́, madam.
Pẹ̀lẹ́.
Kí la tún wá fẹ́ ṣe at this point?
Mi ò mọ̀ bí a ó ṣì ní any other question tó fẹ́ kí ó dé Ọlọ́run lórí rẹ̀.
For now, no.
Yeah.
Good afternoon, ma.
Oh, Ola. Oh, yeah, thank you.
Uncle Idris, good afternoon, sir.
Báwo ni?
Fine, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọba ìjọba.
Excuse me. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ti rí yín rí. Ó dàbí ẹni pé mo rójú àwọn náà ní station nígbà tí wọ́n fi ń ṣe questioning fáwọn èèyàn. Ṣẹ́yìn ni màá?
Yeah.
Bẹ́ẹ̀ni ma.
Ah, ẹ jọ̀ọ́ madam, mi mọ̀ bóyá ẹ lè allow mi kí n béèrè one or two lọ́wọ́ wọn. Bóyá wọ́n lè help me.
Lọ́wọ́ Ọlá. I mean, madam, mo ti sọ fún yín, kò sí nǹkan kan tá à ń hide níbí báyìí. So tẹ́ bá fẹ́ béèrè any question, she's one of our staffs and yeah, you can go ahead.
Sister Ọlá, ẹ jọ̀ọ́, wọ́n ní ẹ̀yin lẹ serve ọkọ mi àtàlejò ẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n sọ wípé ọkọ mi nìkan ló mu drink tẹ́ serve. Why tó jẹ́ ọkọ mi nìkan? Nígbà tó jẹ́ pé àwọn méjì ni wọ́n wà ń bẹ̀. And why tí wọ́n order fún ẹnì kejì ẹ̀ kan jọ mu nǹkan?
Yeah, o lè dáhùn now.
Bẹ́ẹ̀ni ma. Mr. Demola kọ́ ló order ọtí tí mo lọ deliver lálẹ́ ọjọ́ yẹn ma.
Ta ló wá order ẹ̀?
Àwọn customers kan ló kọ̀ pè mí lóru ọjọ́ yẹn tó dẹ̀ ní kí n lọ deliver ọtí yẹn sínú room.
Ẹ jọ̀ọ́, ta lẹni tó order ọtí yẹn?
Kí lorúkọ ẹni yẹn?
Mo ò rántí ojú ẹni yẹn because most of àwọn customers wa, nickname ni wọ́n máa fi ń order ọtí, and nǹkan tí mo kàn rántí ni wípé ọkùnrin ló pè mí ní òru ọjọ́ yẹn.
Okay, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ṣì ń wà okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi get number tó pè yín lóru ọjọ́ yẹn. Bóyá ìyẹn náà tún lè help wa.
Ẹ má bínú mà, nọ́mbà yẹn máa le díẹ̀ because iye nọ́mbà tó máa ń pè wá èdè kò ló ń kà rárá. So ọ̀rọ̀ yóò dẹ̀ kí n ṣọ̀rọ̀ 2 months. Mi ì rántí mà.
That's a long time. Pẹ̀lú rántí.
Yeah.
Ṣé mo lè máa lọ mà?
Ọlá, ìwọ lè máa lọ. Thank you.
Uncle Idris, ẹ kú jókòó sá.
Yeah, o ṣé, o ṣé.
Òótọ́ ni, madam, that's a very long time. Ẹ mọ̀, 2 months ago kò sí bí record yẹn ṣe fẹ́ wà lórí fóònù.
Ọmọ tí màá ṣe. Màá bá ọ̀rẹ́ mi kan tó ń ṣiṣẹ́ ní one of these telecom companies. Then I would send your company's phone number to him. Kí a mọ̀ bí a lè trace number yẹn jáde. I know it's a bit unconventional, kò ní fẹ́ ṣe irú ẹ̀, but I would involve the police. Hopefully it should work. It should work. Ẹ má worry, ṣùgbọ́n we would really do our best to see that we come to
Okay, thank you.
good ground.
Yeah, that's another thing, babe. Yeah. I think we're heading somewhere, madam.
Thank you.
Ẹ pẹ̀lẹ́, I can feel your pain. So sorry.
I have a good news.
Thank God. What is the good news?
Ọ̀rẹ́ mi tí mo ní fẹ́ bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn ní tó ń ṣe pẹ̀lú telecom company has gotten back to me. Nọ́mbà ẹni tó call lórí ọjọ́ yẹn náà, ó ti send ẹ̀ sí mi.
Thank God.
And guess who?
Tani?
Mrs. Tanwa Johnson.
Mrs. Tanwa Johnson.
Right.
Mi rò bóyá mo mẹ́ni yẹn, mi mẹ́ni yẹn.
Mrs. Tanwa Johnson ló ní lounge yẹn. Àwọn ni ọ̀gá fiancé mi.
Ẹ kí wọ́n ní business wọn pẹ̀lú ọkọ mi? Kí lọkọ mi ṣe tán fi dáràn bọ́kọ mi lọ́rùn? Ẹ good tàti mẹ́ni yẹn, jẹ́ ká lọ report fọlọ́pàá, káwọn ọlọ́pàá arrest wọn.
Ká lọ report fún ọlọ́pàá?
Yes.
Do you know what you're saying?
What am I saying?
Now listen to me. Woman tó ń sọ̀rọ̀ yẹn sìn, we don't have enough evidences to lay any claim on her. We need to be very careful, else wọ́n lè arrest our gan fúnra wa. Because a máa jẹ̀bi last last ni. You know why?
Why?
First of all, kí ni right ta ní láti máa intrude in our privacy? We don't have any right because our kì í ṣe law enforcement agency. That is one. Number two ni wípé ọjọ́ tí kò bá ìṣẹ̀lẹ̀ yẹn, wọ́n sọ pé ọkùnrin ló make call yẹn, kò kí ń ṣe obìnrin. It simply means that it is possible pé ẹnìkan ló fi fóònù wọn make call yẹn. Perhaps, do you know who we are talking about? This one is highly connected, very powerful. If we don't do the right thing or make the right claims, they will arrest us and they'll put us in jail.
Oh, so Idris, because she's highly connected, very powerful, I should allow my husband to keep rotting in jail?
Ìyẹn kọ́ ni.
No, let me talk. Ṣé kí n fi ọkọ mi sílẹ̀ kó rotting sí jail ni lórí ẹ̀ṣẹ̀ tí kò mọwọ́ tí kò mẹsẹ̀? Mo mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn. See, Idris, you are tired of me. Let me know.
Ẹ calm down. Ọ̀rọ̀ táyà kò lè léyìí. Calm down. Calm down. Tí kò bá ti ṣẹlẹ̀, sùúrù ló máa fi sí.
That's all you will say. Calm down, calm down. Every time ló fẹ́ máa calm down. Jẹ́ ká wá ọkọ tá a máa ṣe.
Ẹ̀bùn, listen, my point is we don't have enough evidences láti lọ lé any claim pàfẹ́ arrest woman yẹn. Are you not getting my point? Ṣé o fẹ́ sún ẹ̀wọ̀n ni?
See, I'm sorry. Mo understand ẹ, but kí ló tún fipá fẹ́ ṣe báyìí?
Ẹ ò ṣe ń sọ̀rọ̀ ni, we'll calm down and look for more evidences. Ah. Ọ̀rọ̀ olówó ló ń sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré. Inú jí ojorú ló ta lórí inú. Òrùlé bàjámọ́lẹ̀ kọjá àríkùn àṣebí. Ọ̀rọ̀ àdìní gbọ́dọ̀ kí o bódewé kókó kókó àfàyà.
Báwo la ṣe máa wá ṣe báyìí?
Hello, kí ló dé tó ń pè mí báyìí náà? Kí ló ṣẹlẹ̀?
Ó ti dúró, ṣó náà rí wa ni? Ṣó rí wa ni?
Ah, ó ti fẹ́ máa irritate mi pẹ̀lú gbogbo phone calls yìí. Ṣọ́ sọ pé kí ní ẹ wà lọ́wọ́ mi ni? Èèyàn tó bá gbọ́ tó ń sọ̀rọ̀ sí i, wọ́n máa rò bí ẹni pé èèyàn gidi kan ni. Ó mọ nǹkan kan, fún mi ní time, fún mi ní time, màá ronú sí i, tó bá yẹ jẹ́ màá jẹ́ fún mi. Mo ti gbọ́, mo ti gbọ́, ó dàbọ̀.
Yeah, ó ti wọlé, ó ti wọlé. Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí?
She got to the left side. Left.
Níbo ló tún dà? Ó ò sọ̀rọ̀ ni.
Sister mi.
Ó ò sọ̀rọ̀, mo níbo ló dà?
Kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́ kí n sọ náà?
Ibi tó ń lọ ló máa sọ fún mi. Ẹ̀bùn ń gbé mi lẹ́mìí gbóná. Ẹ̀bùn ò fi mí lọ́kàn balẹ̀ nítorí Ọlọ́run ò dẹ̀ jọ́. Ó dẹ̀ jọ́, jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró ní condition tó wà yìí. Tó bá ti jí láàárọ̀, ó ti wẹ̀ ní, ó kí báàgì mọ́lẹ̀, ó tún dalẹ̀. Kí ló dé?
Tí bá pè ẹ́ lọ sọ pé níbo lo wà àti gbé fóònù máa dìṣòro fún ẹ. Bó o dẹ̀ jẹ́ kí fọkàn mi balẹ̀ nítorí Ọlọ́run, dẹ̀ jẹ́ kọ́kàn mi balẹ̀ nítorí Ọlọ́run, kí ni?
Sister mi, ẹ̀yin ní kẹ́ má para yín. Ẹ̀yin ní kẹ́ má gbéra yín lẹ́mìí gbóná, kẹ́ fira yín lọ́kàn balẹ̀. Mi ṣé kì í ṣe baby. Mo dẹ̀ lè take care ara mi. Mi ò nídìí yín ni o. Tí mo bá nídìí yín, mo máa pè yín. Ó dàbọ̀.
Ah, ẹ̀bùn ò lè kó bá mi o, ibi tó ń lọ, ẹ̀bùn.
Bóyá let's go. Wọ́n má bínú, jẹ́ a máa lọ.
Tó o bá wọnú mọ́tò yẹn kó a ṣí ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá wọnú mọ́tò yẹn kó a ṣí ẹ, kí ló dé? Kí ló dé ìwọ ọmọkùnrin yìí?
Ẹ káàsán.
Ó kà sàn án. Tí mi bá kà sàn kọ́, ó dẹ́ fi mí lọ́kàn balẹ̀ nítorí Ọlọ́run. Ó dẹ́ fi mí lọ́kàn balẹ̀. Ẹ wọ́n ní gan, ká tó wí ká tó sọ tí wàá gbàbúrò mi ò ń gbé lọ. Ṣọ́ ní kò lọ́mọ lóyún wá ni?
Ah, sister mi, wọ́n tẹ̀ ń sọ̀rọ̀ báyìí.
Ṣé kọ́ mi wà ń bẹ́ẹ̀ ni? Wọ́n oyún tó ní òní kó má gbàgbà ju o. Ó kọjá àbáwí, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Máa gbá ojú ẹ̀ wá rí dọ́bù. Kí ló ṣe ẹ́? Kí ló ju ẹ lẹ́wọ́n tó fi jólẹ̀? Wọ́n ta ọmọkùnrin ọlọ́kùnrin látàárọ̀ dalẹ́. All day. Kí ló ṣe ẹ́ now?
Ẹ má bínú.
You can't see that she's pregnant. Ó rí.
Mo rí, mo rí. Mi ò gbé lẹ́niwẹ̀ẹ́, a kò fẹ́ lọ jẹun ni, nothing serious.
Ẹ bá gbé mi lẹ́mìí gbóná ni mo sọ. Ṣé ti gbọ́?
Okay, kò sí problem. You just
Ó lọ o.
No, Idris, we have to go.
Ó lọ.
Sister mi, a máa lọ. A ṣe ní lọ, ṣé mọ bí tí a lọ ní Idris, let's go, let's go.
Àlọ́ ó lọ sẹ̀. Ó lọ ni mo sọ yẹn.
Ah, a máa lọ.
Ó lọ sẹ̀.
Idris, let's go, please.
Tó bá tún bá mi sọ̀rọ̀ ìwọ ọkùnrin yìí. Tó bá tún bá mi sọ̀rọ̀ ìwọ ọmọkùnrin yìí. Ìgbájú tí mi ò lè fún màá fún ẹ.
Idris.
Kí ló dé? Ó dà ń bolẹ̀ ń lọ.
A fẹ́ lọ jẹun.
Òótọ́ ni o. Òótọ́ ni o. Ẹ̀bùn wa dénú ilé ìwà bá mi bí o. Ilé làpò tí jókòó sí dèjì, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Tí mò ń bá ẹ sọ̀rọ̀ yẹn, ilé làpò tí jókòó sí dèjì.
Ẹ nà ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú pé question mi ti pọ̀ jù. Mo kàn ní láti ní clear vision nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn gangan ni. Ó ní ọkùnrin ló pè láti order drink ahead fọ́kọ mi. Jọ̀ọ́, nígbà tẹ́ni yẹn pé, ibo ni ọ̀rẹ́ ọkọ mi wà? Ṣé àwọn náà ti wà nínú room wọn ni àbí wọ́n ṣì wà ní lounge?
Àwọn ti lọ nígbà yẹn mà.
Ah ah, lọ síbo?
Babe, mo rò pé ó sọ pé àwọn méjèèjì lọ́jọ́ sùn hotel lọ́jọ́ yẹn.
Ah ah.
Ó surprise èmi náà because record táwọn staff fún mi nìyẹn. Àbí Ọlá?
Bẹ́ẹ̀ ni mà, àwọn méjèèjì ni wọ́n jọ wá sí hotel wa ní alẹ́ ọjọ́ yẹn. Àmọ́ àwọn ti kúrò kí Mr. Demola àti lady yẹn tó wá sínú room. But later ni wọ́n wá padà wá tí wọ́n wá gba room key tọ̀dọ̀ tí wọ́n lọ́wọ́ mi.
Oh, okay. That makes sense then.
Ẹ̀bùn, má bínú, kí ni point gangan gangan?
I am confused. Like, kò tíì clear sí mi dáadáa. Níbo ni Uncle Bosun lè wà lálẹ́ ọjọ́ yẹn tí wọ́n sọ pé strange call ló order drinks fọ́kọ mi? Wọ́n lọ, wọ́n padà, kò yé mi, kò clear. Tó bá jẹ́ pé wọ́n ní CCTV ló tẹ̀ yín sí, kò bá tún help me.
Ó wà, kò ṣiṣẹ́ ni.
Mm-mm. Ó ń ṣiṣẹ́. Yeah. A ní CCTV, ó dẹ̀ ń ṣiṣẹ́. Lóòótọ́ there was a time tó bàjẹ́, but mo ti repair, mi kàn jẹ́ káwọn staff wa mọ̀ pé mo ti repair ẹ̀ ni.
Kí nìdí?
Baby, àwọn staff yìí now, tó bá mọ̀ pé èèyàn ń ṣọ́ àwọn, ló máa máa pretend. But tó bá ti rí pé kò sẹ́ni tó ń ṣọ́ àwọn àbí kò sí nǹkan kan tá fi ń wo àwọn, we'll get to know who is who and what exactly they are doing.
Ẹ ṣé mà, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi get voltage nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn gangan so that bóyá ó tún máa jẹ́ ká ní idea nǹkan tó ṣẹlẹ̀ yẹn gangan.
Yeah.
Of course, ó wà níbi tí mo kó gbogbo ẹ̀ pamọ́ sí, but ìgbà táwọn ọlọ́pàá ò ti béèrè lọ́wọ́ mi, that's why I didn't give it to anyone.
Right.
Thank you. Ẹ jọ̀ọ́ bá mi get it.
Yeah.
Thanks so much.
Okay, let me go check it. Yeah, Ola, I'm coming.
All right, thank you.
Come in. Mo ń gbọ́ ẹ.
Very sorry. Mo ní kí n tún wá apologize ni. Sórí ibi tá a dé yìí, tó bá sọ fún mi pé kí n lé ìyàwó mi kúrò nílé, I will chase her from the house tẹ́sẹ̀ ò ní kanlẹ̀, and I will do everything that you want, because ilé tó wà náà mi ò mọ àǹfààní ẹ̀. The idiot kàn máa wà ń bẹ́ẹ̀, á kàn máa ṣe làwùlàwù, ṣe gbogbo ẹ̀, but it is you I love. Jọ̀ọ́ dáríjì mi. Èṣù yá mi lónìí, èṣù yá mi lónìí, mo dẹ̀ fi gbára mi padà lọ́wọ́ èṣù.
Can you imagine? Èṣù, èṣù ló dáràn lọ́wọ́ gbogbo ẹ̀yin ọkùnrin. Tẹ́ bá ti ṣòṣìránu yín tán, ẹ máa parọ́ mọ́ èṣù.
I'm sorry.
Ẹ ok, o fẹ́ lé ìyàwó ẹ̀. Jọ, kí ni ìyàwó ẹ̀ ní í ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ṣé òun lè ṣù tó tiẹ̀ lọ ṣe nǹkan tó ṣe ni, àbí kí ni tẹ́ni lẹ́ni? She's not guilty in any way, so why tó ṣe fẹ́ lé kúrò lé? Kí ni tiẹ̀? Ṣé òun ló ṣèkà ni? Ṣé òun ló ṣe ibi ni? Ṣé òun ló tiẹ̀ lọ fúnyàn lóyún ni? Ah God, if not for the love I have for you.
Thank you.
If not for the love I have for you, and you know how much I love you.
I love you
Why tó ṣe ń ṣe mí báyìí?
Èṣù ni. Èṣù ni.
Well, o ò ní ìdá tí lé ìyàwó ẹ lé o, please, jọ torí Ọlọ́run. O ò ní ìdá tí lé ìyàwó ẹ lé. Mi ò fẹ́ wàhálà kankan lọ́rùn mi. So just let her be.
Onínúure ni ẹ o. That idiot ìyàwó mi, tó bá délẹ̀ tán sìn lá máa pariwo ẹ ó gbúdọ̀ yà lẹ́ńta, òun yà lẹ́ńta. Ṣé bá lè ló ń ṣe favour fún yìí tí ò fẹ́ kí n lè dànù kúrò nílé, and she will not even understand. Dear, I really appreciate you. I thank you very much.
Dúró, kí ló dé tó fi ń sọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni?
No.
No, because mi mọ fault ẹ̀ nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. See, mi like kéèyàn máa abuse obìnrin. Just stop it, okay?
I'm sorry.
I'm a married woman too. So mi ò dẹ̀ ní fẹ́ kí anything kó da home mi rú. Okay? Mi ní fẹ́ kí obìnrin kankan kó da marriage mi rú àbí kó gba ọkọ mi lọ́wọ́ mi. Tá a bá fọpọlọ sí kinní tá à ń ṣe, everybody máa wà happy now. She's good on her own. Ìwọ ni kò yára ẹ ní brain. Kò yẹ ṣèṣekúṣe mọ́. Kí ni nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá gangan? What is it that you want that I don't give? So just stop it. Leave the woman alone.
Mo ti stop ẹ. But anything you want, I will do it. Mo ti stop ẹ. Mo ti filẹ̀.
Why? Why tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe? Because I've missed you.
Ah, I miss you more. I miss you too.
Oh, really?
Very much. Àtijọ́ mi ò lè jẹun. You notice mo ti ru. Mi ò lè jẹun, mi ò lè mu kankan.
Okay, you miss me and you're still there.
Ah. Ah! Oh, my did this látara káyé you're so naughty. Oh my God. I miss you.
Okay. Ẹ ti rí i pé ọkọ yín àti lady yẹn nìkan ló wọnú room yìí.
Yeah.
Right. So, right, Ọlá ló ń bọ̀ yẹn, so. Ẹ dẹ̀ ti rí i pé Ọlá ò wọlé, ẹnu ọ̀nà ló ti gbé drink yẹn fún wọn.
Yeah.
So.
Is this the entire length of the footage?
Na babe, a ti rí pé àwọn méjèèjì nìkan ló wà nínú room náà.
No,
Ọlá tó dẹ̀ jẹ́ ní ìkẹta gan kò wọlé. So.
No, they conclude. Can we forward it? Let's see.
Ah, okay. Wait, wait.
Right there, right there. Bọ̀sùn kọ́ nìyẹn ni.
Uncle Bọ̀sún nìyẹn.
That's it. That's it.
Ọ̀rẹ́ kan yín kọ́ nìyẹn.
Uncle Bọ̀sún nìyẹn. Bọ́ǹkù Bọ̀sún sọ pé àwọn wọlé.
Ó nìyẹn náà.
Ó wọlé.
Àwòfẹ́lẹ́ bonú o, Kò jẹ́ àríkùn àṣebí o.
Kí ló wá ń fi handkerchief ṣe lọ́wọ́ tó ń náwó ẹ̀ báyìí?
Ah,
Be calm, be calm, be calm.
Àfojúfẹ́ ni má fọkàn fẹ́ ni o, ẹ̀dá ọmọ Ádámù. Wá bá ẹ̀jẹ̀ bá ẹ mú o, kò pé kán má dalẹ̀ ẹni.
Wow. Okay, we have some.
Orí ẹni
No, I know something is fishy.
Má jẹ́ ń tẹ́ni tí ká o. Má jẹ́ ń tẹ́ni tí ká. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Hello. Ẹ mò ń gbọ́. Ẹ́ police station báwo? Ẹ kí náà ló ṣe? Ẹ kí n tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Démọ́lá. Ah. Ọlọ́run mọ̀ ní jẹ́ wọ́n sí àmú. Ẹ police station mo wá ló wà. Ọ̀dà mò ń bọ̀ ní ìsìn. Ah, ṣé wàá dáná báyìí? Police station ti á jẹ́.
Ọ̀rẹ́ mi, mo ti dààmú dààmú ilé yẹn, mo ti máa pò yẹ, má ti pò yẹ bóyá bíi two or three times tí mo kàn ṣáà rí ìgbà tí máa lọ last time wípé wọ́n ti tì kíní kan court by order, kíní kan order by court. Mo tún wá béèrè lọ́wọ́ àwọn ará àdúgbò yín, wọ́n ní ó ti tó bóyá bíi 3 to 4 days táwọn rí ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Dúró, kí ni nǹkan tí Bàbá Bọ̀sún ṣe tó bá yẹn? Ẹjọ́ tó dá fún wọn court yẹn ti pọ̀ jù. Kí ló dé?
Ẹ ń bímọ ọ̀ràn ní ọ̀pọ̀n ṣẹ́bọ̀n lọ́fà ń tọwọ́ rẹ̀ ò tó.
How?
Ó sì dandan kọ́wọ́ rẹ̀ bá ń tí ọ̀rọ̀ ariwo tèmi wà ń bọ̀ sún mú bọ́ọ̀lù.
Ẹ̀yin kí wà ní títí ẹ̀?
Yóò dáa fún ọ. Dákun, ṣẹ̀ṣẹ̀ wà bí kéèyàn pọkọ rẹ̀, kéèyàn sọ fọ́kọ rẹ̀ pé má ṣẹrú lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ mọ́, ìwọ náà dẹni ọkùnrin dá dúró.
You see, half a billion naira.
Wow, 500 million naira.
Congratulations, sir.
Thank you.
Yeah, it's a big congratulations. Ah, man, boss, I must commend your efforts, man. You know, several times, these people tried breaking you, but you stood your ground. Look at you today. You're a winner. We are all winners, you know.
But I want you to know that, you know, we are all winners.
Yes.
And you know, mo pe ẹnìkan kì í jáwádé. Do you understand?
Yeah.
I want to believe that the success, you know, of this contract, you know, is based on the collective effort of all of us. Company méjèèjì, you know, the branch company and the head office from our own side. You understand? Efforts that put together nínú àwọn documentations wa tá a submit ló jẹ́ kán mọ̀ wípé, you know, a lè ṣe iṣẹ́ yẹn. And that's why they awarded the contract to us.
Yeah.
So, in a nutshell, congratulations to all of us.
Ah, we our party, but we will definitely party, you know, we'll celebrate, right? So, now on a more serious note, kí wàá ní ṣíṣe báyìí?
Final vetting yẹn náà ni wọ́n ń ṣe lọ́wọ́, and gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kí wọ́n tó award contract, it was stated clearly in the contract wípé wọ́n máa ṣe background check fún company, bóyá a ní any criminal record or bóyá the owner of the company, bóyá ó ní criminal record. So mo fi pé kan tó ń fa gbogbo delay ni.
No criminal record, báwo? We're clean. Automatically the contract is ours.
Ẹ wo, formality lásán tiẹ̀ nìyẹn, ọ̀gá, cause ó certain pé àwa la ní deal yẹn.
Yes, àwa la ní. Kò síbi tó fẹ́ gbé lọ, kò sí ṣíṣe, kò sáì ṣe, àwa la ní. A nípa tí background check or no background check, àwọn náà mọ nǹkan tó ń wá kiri. Do you understand? Ẹ̀yin náà mọ̀ pé ₦500 million, òun ṣòwò kékeré tí nǹkan máa award fún yàn bẹ́ẹ̀ yẹn láì ṣe proper background check. So ẹ jẹ́ kan ṣe, àwa ò kúkú ní any criminal record. So, ó ti wà certain pé àwa la ní iṣẹ́ yẹn. Once tówó yẹn bá ti jáde nsìn, the first thing tí máa kọ́ lọ ṣe ni pé gbogbo debt wa, loan tá a gbà, we first of all clear everything. Àbí?
Yeah, it's a good one. It's a good one.
It makes sense now.
Yeah, it makes sense, sir. It makes sense.
Yeah, okay. Then after that, I'll merge the two companies.
Okay.
Are you getting it? Yes, I'll merge the two companies because I want to have my own tower. Are you getting my point? Then it's now going to give us a new face and level. Ó ti yé ẹ sìn.
Wow.
Then gbogbo wa a kò máa máa ṣiṣẹ́ ní the same building.
I think it's a beautiful idea.
Wow, to be honest with you, boss, that is very, very nice innovation. And to be honest with you, you are a source of inspiration for every one of us.
You can say that again.
And I can tell you for a fact, like, I'm very, very proud to be under your tutelage, sir.
Thank you. Thank you. Thank you.
Ọ̀gá, ṣé tí ẹ mọ nǹkan? Èmi ò ní pé kẹ́ má ṣiṣẹ́ o, but ẹ jọ̀ọ́, ẹ máa create time láti fi rest.
Rest kẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Lọ́wọ́ tá a wà yìí. Ah, no, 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 no. Ọwọ́ ò tí tẹ̀ kú dá. Do you understand? Ó nígbà tá a bá ti wá prepare gbogbo ẹ̀ tá a mọ̀ pé okay, ó ti dọ́wọ́ wa tán. Do you understand? Then I can now relax.
Yeah, so of course vacation, tí o bá ṣiṣẹ́ èèyàn láti gba vacation.
Definitely.
But not now. Like you said, Not now.
not now. Ìwọ ṣì ní nǹkan láti ṣe.
Oh, okay.
Tó bá ti padà sí branch ẹ̀.
Yeah.
Go and make every preparation for the merger.
Oh, okay.
Do you understand? So tó bá ti ṣetán pẹ̀lú gbogbo processing yẹn, please forward the documents to me. Please, as soon as possible.
Oh, consider it done.
I trust you. I trust you. So once again, congratulations to every one of us.
Ọ̀gá, ẹ máa wò pé bí nǹkan tí mò ń sọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìkejì mi sọ fún yín. Owó dá lóòótọ́ àti wípé health is also wealth. Ẹ take care ẹ̀mí ara yín, ọ̀gá o.
I will rest once the money is out.
All right, sir.
Sọ lé iṣẹ́ méjì di ẹyọ kan ṣoṣo.
Kí ló wà ńbẹ̀?
Bọ̀sún, o ò sì rí nǹkan kan ṣe sí i.
Bíi ti báwo? Ṣé bí Démọ́lá ló ní company, ara tó bá dẹ̀ wù ló lè fi dá. Once tí o bá ti dé position mi tí ò dẹ̀ disturb mi.
Gbẹ́nu ẹ dákẹ́jọ́.
Ṣé o sí?
Position rẹ wo ni ò ní affect? Dákun, gbà wo gan ni ò ní affect position tó ń pariwo? Kí ló tẹ́ pẹ́ yìn lọ́mọ ronú tiẹ̀ sí náà? A máa kọ́ báyìí, ó sì máa parẹ́. Tá bá wá wí ẹ̀lẹ́ lọ sùkúù, ó rántí gba certificate ọpọlọ sùkúù tó lọ ni. So ó ronú pé tí wọ́n bá fi lè sọ company yẹn di ẹyọ kan, wọ́n sọ ọdẹ tí wọ́n mọ̀ ránṣẹ́ kí ni. Àbí gbogbo tó kú ní company ọ̀hún àmọ́ tó fi ṣe. Torí àìmọye ìgbà èmi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ mo ti sọ fún ọ pé kó dá dúró, tó fà kékọ́rí tó gbà. Ká sì dúpẹ́ lọ́wọ́ Démọ́lá ọ̀hún, torí òun ló tí òde bí òde yìí. Tí èèbá ṣe Démọ́lá ni bóyá ọba fẹsẹ̀ máa gbálẹ̀ títì kí ni. Torí mi ọmọ tó lọ kán lè wá wá tá a lọ sùkúù gan asan jù ọ lọ.
Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀. Kàn sọ gbàgbàgbàgbàgbà. Ṣe company tèmi àti Démọ́lá tí a build dé level tó wà yẹn, kí mi kọ́ dédé jí njọ́ kan kí ni pé mo fẹ́ lọ dá dúró, pé mo fẹ́ kúrò? So you think that's the wise decision to make? Does it make sense at all? Surely that company èmi àti Démọ́lá àjọ máa gbádùn ẹ̀ di ọjọ́ alẹ́ ni.
Gbẹ́ni ẹ sọ̀hún, ẹni tó pọ̀lú ẹ ti lọ ọjọ́ alẹ́ èwo? Ìwọ tiẹ̀ tí ìrọ̀jú alẹ́ rẹ̀ ń bẹ̀. Òpònú afọ́fun gbé mi, ẹni tó pọ̀lú ẹ ti lọ ọjọ́ alẹ́. Ọ̀dà kò sí wàhálà, ṣebémi àti ẹ náà ni mímọ̀ ibi tí ọba já ẹnu ẹ lọ́wọ́.
How did I get to this level with this woman?
Kéèyàn mọ̀ gbọ́n sọ́kọ lélẹ̀. Kéèyàn fọ́ mọ́tò gan, kó jó mọ́tò, ó máa ń lọ́pọlọ. Lọ sùkú, ìmọ̀ tán kó sùkú ọ̀hún àbúnú. Position rẹ wo ni ò ní affect? Dákun, gbà wo gan ni ò ní affect position tó ń pariwo? Kí ló tẹ́ pẹ́ yìn lọ́mọ ronú tiẹ̀ sí náà? A máa kọ́ báyìí, ó sì máa parẹ́. Tá bá wá wí ẹ̀lẹ́ lọ sùkúù, ó rántí gba certificate ọpọlọ sùkúù tó lọ ni. So ó ronú pé tí wọ́n bá fi lè sọ company yẹn di ẹyọ kan, wọ́n sọ ọdẹ tí wọ́n mọ̀ ránṣẹ́ kiri. Bó bá dọ́dọ̀ rẹ̀ àjẹun nulẹ̀, bó bá gbowó oṣù, bówó oṣù bẹ́ẹ̀ tán, ebi ọmọ pa wá níbi ọba pọ̀ rẹ̀ rẹ̀. Bọ́ọ̀rẹ́ rẹ̀ sì ṣe lọ sùkúù, ìwọ náà lọ sùkúù. Ìwọ náà ó wá dìde bí ọkùnrin, kó wá nǹkan ṣe sọ́rọ̀ ara rẹ̀, kó yéé ṣerú ẹgbẹ́ kí.
Advice yẹn ò tí ì bá a.
Ebi tí mo bọ́kọ mi sọnù ni wọ́n á máriwo mi bọ́ lóòkè ní gbogbo ẹ̀ wá ń pè mí láláì dá. Àfàìmọ̀ kọ́mọ̀tọ̀ gbẹ wọn tó wá wọn kọ́mọ̀ ti bẹ̀ débi wọn ti yẹgi fún. Bọ̀sùn pààyàn ni o.
Ah!
Ó pààyàn ni o.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lẹ́ni yẹn ṣe fún wọn? Ṣọ́ ń jà ni?
Yóò mọ̀ dáa fún ọ. Ẹni tó fọmọ sọ́mọ ní gbé ọlọ́mọ lọ.
Ṣé bíbi títí ń ṣe rádaràda rẹ̀ kí mo kékékéké, àìmọye ìgbà wọn mọ́rí kọ́ńdọ̀mù lápò rẹ̀ tí ó mọ̀ purọ́. Àmọ́ mo sọ fún pé kí ọtọ́ bá ṣẹ̀sìn, ẹ̀sìn rẹ̀ ò ní mọ́ lọ́nà ilé. Ó sì padà ṣẹ̀sìn ọ̀nà. Obìnrin ló gbé lọ hòtẹ́ẹ̀lì. Nígbà gbọ́ mi lọ hòtẹ́ẹ̀lì, kò tún wá fi mọ́ ń bẹ̀. Àwọn ọmọ léńjẹ léńjẹ tán mọ́ ni wọ́n mọ́ ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì.
Ok, àwọn waiters, àwọn waitress.
Wọ́n ti pè wọ́n náà nù. Wọ́n bá ní wọ́n bá wọn gbọ́ tí. Mo rò pé kí wọ́n tó lọ sí ilé ìtura, òun àtọ̀rẹ́ rẹ̀ tán jọ wá ń bí iṣẹ́, òun náà jọ lọ. Wọ́n sì fi fóònù àlè tó gbé lọ, wọ́n fi pe bó ṣe pè lẹ́ẹ̀kan. Wọ́n ṣàgbọ́ tí wá. Ní Bọ̀sùn bá fòògùn oorun nu ọtí fọ́rẹ́ rẹ̀ àti girlfriend.
Ẹ̀ bọ̀ pé èèyàn fi sleeping pills sínú ọtí ò tí mi pé wọ́n pààyàn náà. Ṣebí kò fi sùn ni?
Mo ń bọ́ sọ̀rọ̀ ọlọ́nà jẹ. Ṣé bó sì jẹ́ ń dé lẹ́nà?
Yeah, mo ń gbọ́ ẹ.
Ipò sú mi. Ṣé bẹ́ẹ̀ mi mo ń rogé mi mọ́ lẹ́nu mi tí mo fi ń rojọ́ jẹ́ ń ro.
Má bínú, má bínú. Bóyá tó ti ń slow jù lójú tèmi ni.
Bọ́lọ́run ṣe dá mi ní jẹ́, bó bá sì mọ̀ pé ọgbọ̀n mọ́ ọmọ lọ.
Ó yá, má bínú. Mo ń gbọ́, kí ló ṣe?
Oògùn oorun tí ó wá fi sí inú ọtí fún ọ̀rẹ́ rẹ̀ àti girlfriend. Ó dàbí pé wákàtí 10 àbí 12 náà ni mo fi ṣiṣẹ́.
Ah, ó lè nìyẹn o.
Láì mọ̀ pé ẹni tá a pè ní girlfriend ọ̀rẹ́ gan, àlè Bọ̀sùn tó ni.
Anytime tí bá rí kọ̀lẹ̀, àyà mi máa ń gbọ̀n ni, àyà mi máa ń já ni. Mi mọ̀ bóyá lámbà ló fẹ́ fún mi o, àbí òótọ́ ló fẹ́ sọ o. Aláyé, kí ló pè mí fún?
No dey do that kind thing. E dey spoil my mood. Eh?
Ọ̀gá, why you call me? Wetin happen?
Anyways, mo ní deal kékeré kan fún ẹ. But ó máa yọ owó, ó dẹ̀ máa pí ẹ yamayama.
You just dey talk. Oya.
200,000. Straight.
Eh?
Tó bá ṣe dáadáa, tínú mi bá dùn nìyẹn o. Tínú mi bá dùn.
Ó yá.
Mo lè bẹ́ẹ̀ fi nǹkan jára sí orí ẹ̀ gan, but 200 yẹn ó sure.
Ah, ó yá, gbé mi débẹ̀, kí ni ẹ̀?
Okay, Now, there's this my friend, ọ̀rẹ́ mi Demola. Sabi am now.
Demo, I know, I know, I know.
So ẹnujọ́ mẹ́ta yìí, you know say òun máa ń lẹ̀ right from time.
Na Gentleman.
But ó tún wá ń go through one or two things, so ó kàn fẹ́ máa wà depressed bákan bákan. So èmi wá fẹ́ kó bá mi bá ṣeré, kó bá mi bring him out of that depression. Kó bá mi gbé débẹ̀, kó bá mi gbó jìgìjìgì. Ṣó yẹ? That's all. But nǹkan tó wá wà níbẹ̀ ni pé tó bá bá ṣeré tán, that room wey e dey, ah, mo máa like láti bá wọn náà ṣeré ńbẹ̀.
I don't understand. Oh, sọ fún mi pé two some ló fẹ́ ṣe. Torí
200,000 kọ́ mo sọ ni, kí ló ń ṣe lé?
I don't understand. Pé o máa dàda sanwó sí àní gbọ́ràn mọ́ ewo gan ni.
Ẹ máa lọ ńgbà yẹn, máa lọ.
Anyways, wá má ṣe yẹn, má ṣe yẹn, ẹ kò sí issue.
So Nǹkan tí mo expect pé kò béèrè nìyẹn.
Ọba àlàyé fẹ́ ṣe.
Sórí tẹ́ bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, wàá kó bá mi ra fi nǹkan sí drink ẹ̀. Á dẹ̀ gọ́. Tó bá ti gọ́ bẹ́ẹ̀ tó ti sùn lọ, èmi á dẹ̀ wá call mi, èmi á dẹ̀ wọlé tiẹ̀.
Ok, kò sí wàhálà. But ìkà ni ẹ o.
Ah, kí ni ìkà ń bẹ̀?
Ẹ?
What's wickedness there? Ṣebí káwọn fi ṣeré ni, kò ní jọ two sum, kò ní jọ one sum, kò yẹ òun kàn lè ti lọ àwọn àti àwa. Akọ̀wá ojú oorun ni nínú dream, akọ̀wá gbọ́ pàù pàù pa pa pa.
Ayékáyé, o kò láì kó máa jẹ ayékáyé.
Ṣáà jẹ́ kí inú mi dùn.
Kò sí wàhálà.
Bá mi ṣe bẹ́ẹ̀.
Kókó, ego, money. Money before anything.
Ẹ ṣé mo jẹ́ lówó tẹ́lẹ̀ ni?
Ara kò kàn mí o.
Room 205 ní kí o gbé ọtí yẹn lọ. Jasper la fi place order ọtí yẹn ní last week Friday. Má jẹ́ kó pẹ́ jù.
Sáwọ́ bí wọ́n sùn lọ́ba fóbìnrin lọ́rùn pa ló fọ̀rẹ́ rẹ̀ lẹ̀.
Dúró, ẹni tó sọ pé wọ́n pa yẹn, ṣebí girlfriend ti wọn ni?
Kò tí ì yé mi náà. Àsọfẹ́ fi dáná sí ọ̀rẹ́ lọ́rùn ni tàmọ́ pé tó bá jí o, àwọn ọlọ́pàá rò pé ọ̀rẹ́ òun ló pa obìnrin ọ̀hún. Sọ̀hún pé ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ lọ́mọ ń sùn, pé tí ọlọ́pàá bá ti dé, wọn ó lọ́rẹ́ òun ló pa.
Pa girl yẹn.
Kí n wá ní Bọ̀sún fẹ́ lé ìsùn àrípọ̀ fẹ́ kó bọ̀ rẹ̀ rẹ̀ ni. Níbi táwọn ọlọ́pàá ti ń fi ọ̀rọ̀ wá ní lẹ́nu wò, tó sì mọ̀ pé táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn ò ṣe dójú àmì àfi tí wọn bá fẹ́ ṣe. Bí wọ́n sá ti ń ṣe ìwádìí, òun náà ti rí wípé láti ibi ọtí náà ti lo oògùn oorun fún Démọ́lá ọ̀rẹ́ Bọ̀sún, tí Bọ̀sún fún ní tó fún obìnrin lọ́rùn pa. Sẹ́mi mo ní ó fóògùn oorun nú ọtí ni.
So advice tí wọ́n fún wọn, òun làwọn take wrongly tán fi lọ pààyàn sọ̀rọ̀ wọn lọ́rùn.
Ó ní nígbà tí mo advice òun lòun fi wá wò pé nígbà tó ń bá dáná sí ọ̀rẹ́ òun lọ́rùn, tí ó bá lè dúró ní ibi iṣẹ́ rẹ̀ mọ́, gbogbo ibi iṣẹ́ òun yóò lè jẹ́ tòun.
Àánú yẹn tí kò lọ́rọ̀ aláìdá. Ẹni tá a kọ́ níkà tó ṣe ìkáwànú ẹ̀ tẹ́lẹ̀ ni. Ìkáwànú wọn tẹ́lẹ̀ ni. Wọn bá má ti lo advice yẹn báyẹn náà. Àwọn ṣé oníkan pààyàn ni.
Dákun Abímbọ́lá, ọ̀rọ̀ wo ni wọn náà tún wá ń sọ yìí?
Báwo?
Ìkà bíi ibò.
No, nǹkan tí mò ń.
Sẹ́mi mo ní ó pa ni?
Rárá.
Sẹ́mi mo ní ó fóògùn náà tí ni?
No, kò ń ṣe ìwọ.
Sẹ́mi mo ní ó yàlè ni?
Sùúrù, kò ń ṣe ìwọ. Nǹkan tí mò ń try láti sọ ni pé wọ́n advice wọn bó ṣe máa move forward ni. Àwọn kan lọ lò wrongly ni.
Ah, Abímbọ́lá, ìfọwọ́dù rẹ̀ yìí tí mo sọ fún ni pé kó dúró, kó dúró láàyè, kó dúró lórí ẹsẹ̀ rẹ̀, kó náà dọ́pin, kó dẹni ọkùnrin tó lè dá dúró, tó lè dánú rò mọ́ sọ fún ìfọwọ́dù wọ́n sì tí ètò ṣètè mi mọ́tò pẹ̀lú mi.
Rárá.
Náà ṣe òkú ṣe òkú sọmọ láàrin wa, èmi ti gbá kádàrà tèmi, wọ́n bá fẹ́ pa wọ́n pa, ẹni tí ò jẹ́ gbì ò lè kú gbì. Wọ́n sá máa pariwo tèmi mọ́, tí ó bá fẹ́ tó kóró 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 kó tó kó máa pariwo tèmi mọ́.
Ìwọ náà má tún ṣe.
Wọ́n jẹ́ pé èyí tó wà ń bẹ̀ kékeré ni. Ìwọ náà wò tí ìbàláǹtì kọ́.
Orí ẹ̀mí dákun gbèmí o, má jẹ́ ń tẹ́ni tí ká o. Má jẹ́ ń tẹ́ni tí ká. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ẹ bá má finú ẹnu. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, torí tẹ́ ẹ bá finú ẹnu, o wá fún yín níwọ̀ jẹ. Ṣọ́ra fáyé.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́ má bínú sí mi. Mo mọ̀ pé èmi mo fa gbogbo nǹkan tí òun là kọjá. Ìgbà ìmọ̀ ni iṣẹ́ èṣù rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ náà pé èmi náà retí mo ti gbòmìnira.
Adémọ́lá.
Jọ̀ọ́ má bínú sí mi, jọ̀ọ́.
Adémọ́lá, it's okay. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé o gbé síbi tó wà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé o jáde láyọ̀ àtàlàáfíà. O ní láti tún máa bẹ̀ mí mọ́. Mi ò bínú sí ẹ. Mo ti dáríjì ẹ.
Jọ̀ọ́.
Ọmọ ẹ̀ ní DNA test dẹ̀ ti confirm ẹ̀ pé wọ́n ló ní. Yes, it's yours.
Ṣé ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ó ṣé gan ni. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ó ṣé gan ni. Thank you so much, ó ṣé. Ó ṣé gan.
Ìbà, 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 gúnugún ẹyẹ ìlákòwú, àdàbà gùdẹ̀gùdẹ̀ ẹyẹ ìlákọ̀sẹ̀. Bẹ́ẹ̀ bá rí mi, ẹ yọ̀ mọ́ mi. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin tó láyé, ẹ má forí mi ṣàgùn. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ẹ̀bìtì tó bú tí ò gbéra, ara lé ẹni ní í ṣe ni. Kòkòrò tí ń jẹ̀gbà, ìdí ìgbà ló wà. Ẹ wò mí, gbogbo tí ń ṣẹlẹ̀ ìhà yìí gangan ni sótì rùn.
Eh? Madam wo? Who? My wife? Dárasími, kí ló ṣe? What happened?
Dára sí mi, ó tiẹ̀ dá tí mo bá ẹ lé. I'll call you back. Ọ̀rẹ́ mi bá. Ta lọ rí ẹ̀? Wá, ṣojú ń dùn ẹ̀ ni. Èmi ló ń pè lọ́rẹ̀. Ìkà ni ẹ́. Ó kì í ṣe èèyàn gidi. Ah! Tí èèyàn bá rí ejò torí ẹ̀, kẹ́ni yẹn fi ejò yẹn sílẹ̀ kó wá mú àdá báyìí kó fi bẹ́ orí ẹ̀ dà. Bẹ́ẹ̀ ni. Kí mo ṣe?
Wá! Sọ́rí, ọ̀rọ̀ kan lèèyàn máa sọ tí ò ní sọ èmi mọ̀. Bẹ́ẹ̀ ni, tó o bá sùn, tí eégún bá ní ẹ, èmi ni. Tó bá kú kọ́ hù, tí kò yàn bá dákẹ́, èmi ni. Tó o bá wá rìn, tí ẹ̀gún bá gún ẹ lẹ́sẹ̀, bó o ṣe ń rìn, èmi ni mo wà ń di. Màá fi ẹ lákàlàkà, màá fi ẹ lóbòlòbò, màá bà tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀.
Ó yá wèrè ni. Kí ló ṣe ẹ́? Ṣé kò ṣe pé o ti forí gbálẹ̀ mi kan? Wàá fi ta ní làkàlàkà. Jọ mójú ẹ̀ fúfú lẹ̀lẹ̀ ni. Àbọ̀ dẹ̀ lélẹ́yìí ni. Wá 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 wá, jẹ́ kó rí ẹ pé o. Tí ajá bá ń sinwín, ó máa ń mojú olówó ẹ̀ ni.
Táwọn síbi bí ẹnu òṣì ẹ sọ̀rọ̀.
Ìwọ ni mo wá rí, ànítorí ọ̀rẹ́ ẹ̀ ní Dárasími.
Ẹ wo wo wo, Uncle Máyọ̀wá, ẹ má jẹ́ kí n wo ojú yín, ẹ má jẹ́ kí n bínú sí yín, ẹ má jẹ́ kí n rí yín fín o. Ṣé rí Dárasími bó ṣe wà yẹn, ẹ jẹ́ kó rọra wà láàyè ẹ̀, kémi náà wà láàyè mi, kó ní kálukú máa ṣe owó ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Báwo ni? Báwo ni, my dear?
Joseph, Adébíyà ṣe ìka èèyàn dé.
Kí ló ṣẹlẹ̀?
Àṣẹ ìrẹ́jọ paramọ́lẹ̀ ni ẹ.
Kí ló ṣe ẹ́ náà?
Joshua nìkan tó fẹ́ lé ayé tí mi ṣe fún ẹ.
Ẹ ọkọ mi.
Má súnmọ́ mi sẹ́. Má súnmọ́ mi, má débi báyìí.
Ẹ bọ́ mi ò understand ẹ.
Tó bá fẹ́ kíkan lómi àti ẹjọ́ ló ní pè lálẹ́. Má súnmọ́ mi. Má súnmọ́ mi.
Wọ́n wá síwájú, wọ́n wá sẹ́yìn. Wọ́n ní kí n lọ tẹ́ Dárasími nínú dáadáa kó sọ òótọ́ fún mi. Dárasími, iye kan alábàáwọn ojú mẹ́ta yìí lọ, má farapamọ́ fún wa o.
Ṣe rí iṣẹ́ tí mo wá ṣe ní báyìí, iṣẹ́ àwa wòlíì bíi 7. Ṣe rí ogun tó ń bá ìyá ìfínra mà nígbà tí wọ́n fi típà ru ogun. Ṣé bí wọ́n ṣe ń wú ikọ́ yẹn mà, bí ìyá yìí ṣe ń wú náà ni mọ́mí ń gbà kò yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni, torí lójú ìran yẹn mò ń rí ẹ̀gbọ́n, mò ń rí gúgúrú, mò ń rí ẹ̀gbọ́n, mò ń rí gúgúrú, mo ní kí ló ṣẹlẹ̀, èròjà ikọ́ ni.
Another one, baby.
Àbáyé ẹ̀ fẹ́ rún kọ́ ni. Àbí kí ló lórí burúkú tó ń ṣe? Orí burúkú ló ń bá mi dánwò yìí. Mò ń fọ ilé ìlàjì ó sọ pàdé wọn.
At this point, mo ti sọ̀rọ̀ sínú. Tó bá jẹ́ pé Èkó náà ni.
Ẹ̀yin lẹ́nu bí ijọ́ mélòó kan gbogbo Fatima dá pátápátá, ọ̀wọ́ yìí gangan ní jáde. Ifá fi ń yé mi wípé ẹnìkan bẹ tó súnmọ́ ibi sọ̀rùn, ẹni ọ̀hún wà nù wàhálà, ẹni ọ̀hún wà nù dààmú, ẹni ọ̀hún wà nù ságo. Bàbá wa tètè yọ ẹni ọ̀hún, àfàìmọ̀ kó má jásí kú.
Bùrọ̀dá ìjàpá, ìran alábàáhùn, ọ̀tọ̀ la mọ̀ yín sí nílé, ọ̀tọ̀ la mọ̀ yín sí lóde. Èké ń gbé ké pọ̀n, irọ́ ń parọ́ fúnrọ́. Bùrọ̀dá ẹlẹ́tàn game master. Bùrọ̀dá ẹlẹ́tàn game master. Máa tàn mí, bùrọ̀dá ọ̀gá ẹlẹ́tàn. Ṣé kú ṣàdán, ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́. Òun jàkàrà lọ́wọ́, ó tún fẹ́ mú dání.
Your cake and have it at the same time. Master planner, bùrọ̀dá ọ̀gá, aya yín ń bẹ nílé. Aya yín ń bẹ nílé ṣẹ́gbọ́.
Mr. Casanova, ẹlẹ́tàn.
Mr. Casanova.
Ìjàpá, Mr. Casanova, ẹlẹ́tàn.
Kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́.
Ìjàpá, Mr. Casanova, ẹlẹ́tàn.
Bùrọ̀dá ẹlẹ́tàn.
Ìjàpá, Mr. Casanova,
Ó ṣe mí, ara rẹ̀ ló ń ṣe.
Ìjàpá, Mr. Casanova, ẹlẹ́tàn.
Ẹlẹ́tàn.
Ìjàpá, Mr. Casanova, ẹlẹ́tàn.
Bí rọ́bà lọ fógún ọdún o, ọjọ́ kan ló títọ́ wá lè bá. Mr. Casanova.
Ìjàpá, Mr. Casanova, ẹlẹ́tàn.
Olúwo nkoko ọ̀fà lè.
Ìjàpá, Mr. Casanova, ẹlẹ́tàn.
Ẹ bá ṣe lé ayé jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Mr. Casanova, ẹlẹ́tàn.
Fákàfìkì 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 mo lè gòkè mo lè sọ.
Mr. Casanova, ẹlẹ́tàn.
Búrọ́ ní iyò ẹ̀tẹ́